Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀yẹ láàárọ̀ kùtù, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀yẹ. Afẹ́fẹ́ àríwá, ẹgbẹ́ ẹ̀yẹ sí ẹ lára. Afẹ́fẹ́ gúúsù, ẹ̀fẹ̀ yẹ bù ẹ. Afẹ́fẹ́ ìyọ oòrùn, ẹ̀fẹ̀ yẹ bù ẹ. Afẹ́fẹ́ ìwọ̀ oòrùn, ẹ̀fẹ̀ yẹ bù ẹ. Yorùbá ẹlídẹ́gbẹ́nẹ̀ ní ṣàpọ̀nà ìgbẹ́lẹ́gbù ẹ̀. Ògo Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀bùn ẹ̀jẹ̀gbẹ̀. Bọ́ọ̀rùn yọ́nú sí ni ayé kì í bínú ẹni. Torí ìran erí ní pàṣẹ ara, ìran òkè ní pàṣẹ ilẹ̀, ìran ọ̀run báyìí ní pàṣẹ ilé ayé. Ẹ o, ògo Ọlọ́run, ẹ̀yọ́nú ọ̀run, ọba ọ̀run, ẹ̀bùn ẹ̀jẹ̀gbẹ́. Láti ní ọ̀dà tẹlẹsẹ̀, ẹ̀yọ́nú ọba ọ̀run ẹ máa jẹ́ sí lẹ́ẹ̀mẹ́bí o, lágbára Elédùmarè. Ipò ní mú ìbànújẹ́ lórí ọ̀run, ipò ní mú ìbànújẹ́ lórí ayé, lérí gbogbo àwọn Afẹ́nifẹ́re ẹ̀ka mú ìbànújẹ́ bá àlẹ́ ẹni ó sì ti rí bá láṣẹ òdáyé, láṣẹ òlọ́run, láṣẹ Elédùmarè, ètò ilẹ̀ ti gbọ́ yàrá.
Dúró ṣe àṣẹ díẹ̀ o, bẹ́ẹ̀ ni àṣẹ sọ o. Ẹnu awo nìbà, ẹnu awo làṣẹ. Ọ̀gbẹ̀rí ò mọ́ pẹ̀lú ọba wà láṣẹ wà òye ẹ̀wì ọgbọ́n tí gbọ́ o. Onímọ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ lọ́rọ̀ tí rọ̀ mọ́. Èyí ẹ̀wí fó olóyè yẹn kò ní yẹ o. Wípé ẹkú ló máa kú. Onítọ̀hún bí ìgbà ọmọ kò ní kú kan o. Lágbára abẹ́lé ẹ̀ ni mò ń sìn o. Olóyè má finú àwọn. Ìfinú àwọn wọn ń ṣe léṣù lẹ́yìn ẹ̀ o. Ìgbòho tó bá wá finú àwọn o, kí lóró kan lè ṣe. Àwọn òbí lẹ jẹ́ lọ́lẹ̀ lẹ́lẹ̀ o.
Má bínú àwọn aráyé. Ìgbòho àní má bínú àwọn aráyé. Ìgbòho ẹni tó yẹ kó gbọ́ gbogbo wọn ti gbọ́. Lẹ́yìn àkọlé àbùkù ló kọ́ o. Má bínú àwọn aráyé.
Ẹ ṣe ẹ, ó yẹ ká fọhùn, a kì í pa ohùn mọ́ agogo lẹ́nu. Ẹ area commander, mo dúpẹ́ o. Ẹ àwọn ọmọ ìlú Mẹ̀kọ tó wà ní orílẹ̀-èdè Benin, ẹ Àdìmúlà onímẹ̀kọ ni gbogbo ilẹ̀ Mẹ̀kọ tí lè tó and ẹ báwọn wo ranking ní custom Benin ń bí sìn bí kìsà òun lè number 2, àjẹ number 3 ẹ yóò ní dòkó ọba màdà ìwọ̀n ẹ̀ ń pè ní Inspector General of Police Nigeria, retired, the most senior officer. He retired about 2 years ago. So ẹ get me. So àwọn èèyàn, àwọn ọmọ Mẹ̀kọ, àwọn nìyẹn. Ilẹ̀ tá a wà yìí, Alákẹ́tù ní pàṣẹ nígbà àtijọ́, òun ló lórí gbogbo wa. Ìtẹ́ tí mo jókòó yìí lóṣì kejì nílẹ̀ gbogbo Kétu. Ìjókòó tí mò ń jókòó yìí, representation èyí tí mò ń sọ yìí, tó wá jẹ́ pé Nàìjíríà l'Alákẹ́tù wà, ẹnu mi ò gbà á. Ṣùgbọ́n èyí tí mò ń sọ yìí, mò ń ṣojú Alákẹ́tù sọ ni torí.
Ẹ ṣe kábíyèsí.
Bí wọ́n bá ń sọ ọba aládé aládé nílẹ̀ Yorùbá, àkọ́bí Oòduà ní o, ìgbẹ̀yìn Oòduà ní o, gbogbo alamọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ni àbígbẹ̀yìn Ọ̀kànbí. Ológun sọ pé òun làkọ́bí, Alákẹ́tù ń sọ pé òun làkọ́bí, ìyẹn ò yé mi. Ṣùgbọ́n ọba tó jogún adé nú ọmọ Oòduà, Alákẹ́tù ló jogún adé.
Kábíyèsí o.
Ẹ̀yin tí Aláàfin fi bẹ́ẹ̀ máa dádé nígbà ọba Adéyẹmí wà láyé, ẹ o, ilẹ̀ l'Aláàfin jogún. Ṣùgbọ́n adé òun mo fi sọ fáwọn Ọ̀yọ́mèsì pé ẹ fẹ́ lọ witness coronation Alákẹ́tù ni. Ọba tó jogún adé l'Alákẹ́tù, ẹnìkan ìdè ládé àfẹni dádé fún. So ibi tá a wà yìí, ibi tó ń jẹ́ Mẹ̀kọ yìí, ibi Kétu kọ́kọ́ dé sí ni. Ẹran ètùtù tí wọ́n ní wọ́n á rí fi ṣètùtù tí wọn ò rí ń bí, Ni wọ́n ṣí kúrò ń bí. Àwa ọmọ ìyá àpè bí là ń jẹ́ Mẹ̀kọ lónìí. Torí ẹ̀ ní bálákẹ́tù á bá jọba, á wá ṣètùtù níbí náà. Alákẹ́tù tó dádé. So ẹnu bàbá mi Alákẹ́tù mo fi ń sọ nǹkan tí mo sọ.
Kábíyèsí sà. Yes, sir. Mo kí gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ wá lágbára náà, àní ṣìrìn, àní lọ àjà lọ́dẹ. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọlé, gbogbo wọn ló ń kó padà sílé, gbogbo apápátá la máa darí sílé láàbọ̀. Ẹ màá fẹ́ kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Lákẹ́tù. Ní ìgbà tí bàbá wa nílẹ̀ kan, kábíyèsí, ní ìgbà tá a wá ṣe rálì ń bì báyìí, àwọn kan wọ́n gbógun tiwa lókè lọ́hùn yẹn. Kódà ẹni yẹn ti kọ́kọ́ pàdé wa ń bẹ̀ tó ti sọ̀rọ̀ sùúrù kankan. Àfi bá a ṣe débẹ̀ tó gbógun tiwa, tó ọ̀la tó dẹ gbogbo àwọn èèyàn ẹ̀ tó dẹwọ́ sí wa. Á lọ lára. Wọ́n sọ fún wa ní lára pé ẹ má gba abẹ o, ẹbí omi ní mo ní kí ni ibẹ̀ lágbà kò sí tó ṣàwọn ọmọ tèmi. So lọ́rọ̀ kan àgbà abẹ ó sì kó gbogbo àwọn ọ́fíìsì ó kó sọ̀rọ̀ dè wá. Ṣùgbọ́n ó gbà wípé ọmọ Ìgbòho ni gbogbo yín. Ó gbà wípé gbogbo yín pápátá lẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa. Ó bá wa jà, àwa náà dojúkọ, wọ́n sá fún wa o, wọ́n sá fún ọmọ kékeré òun ló kọ́ fọ́ etí ẹ̀ tó ní bàbá gbogbo nǹkan tó wà lára yín ó ti domi láti ìlú lọ nígbà tó gbógun tì wá. Kí n má fàágùn ní pọ̀, wọ́n kọlù wa náà kọlù wọ́n, á padà lọ́lé. Bàbá wa onímẹ̀kọ ló bá tún wọn wá ránṣẹ́ pè wá ká wá, àwọn fẹ́ parí ìjà fún wa.
Ẹ̀sìn kábíyèsí.
Bàbá dúró tì wá, wọ́n parí ìjà yẹn, wọ́n sọ fún ọlá pé ṣé màmá yìí, màmá wa tó jókòó yìí, ṣé ó tẹ̀lé wọn wá? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó jẹ́ ní màmá yìí dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ní bẹ́ẹ̀ ni, ó yá wọn ní kó dọ̀bálẹ̀. Ó fẹ́ lò tó wákàtí 2 lórí ìdọ̀bálẹ̀. Kábíyèsí wa sọ fún pé ó ní gbogbo fọ́tò òun tó wà ní ọ́fíìsì ẹ̀ fún ìpọ̀lọpọ̀ gbogbo ẹ̀dá. Ó lóun fẹ́ rí. Wọ́n ti bá àwọn ìjà.
Ẹ tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan.
Kábíyèsí o.
Lọ́rọ̀ kan, bàbá kí wa, wọ́n ṣàdúrà fún wa ńjọ́ náà. Tó mo fẹ́ kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Kábíyèsí.
Ẹ ṣe kábíyèsí jàre kábíyèsí.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ ìyá mi. Ṣé ní nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé èèyàn Ọlọ́run máa ń dá wa unique. Gẹ́gẹ́ bí olóyè Ìgbòho ṣe sọ pé nǹkan tóun wí tóun sọ lórí ọ̀rọ̀ ibi ìyàn. Number one, alájà kan, ìyàwó ọlọ́pàá, ìyàwó ACP, ṣé CP, ìyàwó Túnjí, ìyàwó Ọlátúnjí Àdìsá, ọmọ wa ní Ọlátúnjí, ọmọ ìlú ìlú Ọlátúnjí Àdìsá, ìyàwó ẹ̀ ni wọ́n pa ní igbó ọ̀rà yẹn. Ìyàwó ẹ̀ alájà lára àwọn ìjà tí bàbá yìí.